Ẹni sùúrù, ẹni sùúrù. Mo mọ bàbá Akéwùgbà Gold dáadáa, mo mọ wọn dáadáa, ẹjọ́ lẹ́pọ̀ dáadáa, ẹ̀ẹ́mẹ́jọ lẹ́pọ̀ dáadáa. Ẹ má jẹ́
Sọ pé kò yẹ kí n play gbogbo bíbá yìí, ṣùgbọ́n ìwọ ló call fún Kaola. Mo pe jẹ́jẹ́ mi ni mo dúró mi jẹ́jẹ́. Ìwọ ló call fún bíbá yìí tí fẹ́ play jáde, kò kàn mí bẹ̀. Mo fẹ́ fìdí òdodo múlẹ̀ torí pé o ti lọ parọ́ mọ́ mi pé èmi ń tẹ́tí ẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ fìdí òdodo múlẹ̀ pé irọ́, mi ò tẹ́tí ẹ̀, irọ́ ló pamọ́ mi fún gbogbo àwọn èèyàn. Gbogbo content tó bá wà nú ẹ̀mí ò ní gé kúrò, máa play ẹ̀ jáde. Gbogbo ayé máa gbọ́ tó wà bẹ́ẹ̀ ni máa play ẹ̀ jáde. Ẹ̀yin èèyàn, ẹ̀ tẹ́tí gbọ́ ìbéèrè tí fẹ́ béèrè lọ́wọ́ yìí.
Ṣé ẹ̀yin àti bàbá Akéwùgbà Gold ẹjọ́ máa ń fẹ́ra yín? Ẹ fẹ́ra yín nítorí bàbá Akéwùgbà Gold lágbára dáadáa lẹ́ẹ̀ṣẹ̀ fẹ́ra yín.
Kò kàn mí, máa sọ content tó wà ní ọ̀rọ̀ mi.
Ẹ pé mi ò mọ ẹ fún bàbá Akéwùgbà Gold lásán. Ẹ wọ̀n ní iṣẹ́ yẹn dáadáa, ẹ lẹ́ni tó lè ṣiṣẹ́ yẹn dáadáa. Ẹ lẹ́yìn tó rẹ̀ èmi ẹ pé máa ń di ọ̀rọ̀ fún yín láti sọ ni ẹ fi yẹn lẹ́sẹ̀ gbẹ kọ̀ ẹ lẹ́yìn sọ̀rọ̀ ẹ̀yin ṣe ókè o. Ẹ sọ pé wà láì kò rí bẹ́ẹ̀, ẹ búra sọ pé kò rí bẹ́ẹ̀. Ó tó bá rí bẹ́ẹ̀ báyìí ni kò ṣe rí, ẹ búra. Àní ẹ búra, wà láì ẹ bá búra fún mi sì wà láì mi ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀, ẹ sọ.
Ẹ bá wa ṣíà program yìí tá à ń lọ jì lálẹ́ yìí.
Pé mo parọ́.
Níbo ló ti gbọ́ information yẹn?
Àní ẹ búra, ẹ ti pé mo parọ́. Àní ẹ búra, ẹ bá ti búra, wà láì mi ní sọ̀rọ̀ lórí ẹ mọ̀, màá dẹ̀ bẹ̀yìn lórí ẹ.
Àbí búra.
Mo búra ló kọ́ náà nǹkan kan tẹ̀yìn àti ìgbàgbọ́ pọ̀.
Ah, alájà.
Lẹ́yìn pé àjọ jẹ́ mùsùlùmí.
Alájà.
Kí ló dé tó ń sọ? Kí ló dé tó ń
Ẹ wà bó ṣe ẹ wà bó ṣe wètè, ẹ wètè, ẹ má wètè o, ẹ wètè.
Alájà, alájà.
Ẹ máa wo ète tó fẹ́ máa lò fún mi tí Kaola fẹ́ lò ó. Ẹ máa wo ète o. Kò dẹ̀ mọ̀ pé 10,000 miles per second lọ́pọ̀lọpọ̀ tàbí ṣiṣẹ́ o ò lè beat system wa, o ò gbọ́n tó wa.
Alájà, ó dàgbé nìkan ní ìtẹ́ ìṣe lẹ́fẹ̀ẹ́ jẹ́ kó wọnú ẹ̀. Mo ní kẹ́ búra, ẹ búra pé ẹ máa gbọ́ ẹ ṣé kí n sọ bẹ́ẹ̀ máa búra fún yín?
Kí ló mean?
Ṣé kí n sọ?
Ṣé sọ bó ṣe máa búra fún ẹ ló ṣe ẹ àwọn ajẹ́ nìkan?
Ẹ má lo ikọ̀ fún mi jáde. Ṣé n sọ bẹ́ẹ̀ máa búra fún yín ní oṣù pònú? Ṣé sọ kẹ́ wá bú bẹ́ẹ̀?
Láyé kí ló dé tó fi pè mí? Wọ́n ìtò wọn tó ọmọ bá ń tó ń bá mi lọ. Kí ló pè mí sí?
Àǹtí mi.
Mo ti fúró bí aṣọ ọmọ yẹyẹ.
Ẹ bọ ìwọ́n tó pè mí yóò dá ní kankan tó gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni ẹ̀ lálàáfíà kó tó pè mí.
Mi ò gbádùn ló sọ o, ẹ̀mí mi ò lálàáfíà ló sọ o.
Kí ló dé tó ọmọ bá ìbàjẹ́ yẹn lọ?
Àǹtí mi.
Ìdájọ́ òṣùwọ̀n.
Kí ló dé tó pè mí?
Inú olùṣẹ́rí ṣe tó máa ń dúró Ẹni mo tún parọ́ mọ́ yín, mo ní kẹ́ búra, màá gbẹ́nu kó ń bẹ̀.
Tó tún parọ́ mọ́ mi lójú rẹ̀.
Ṣé n sọ pé máa búra fún yín?
Ẹ wo oníranù tó fẹ́ máa lo ikọ̀ ọkọ̀ bàbá wa akáyè yìí wà bẹ́ẹ̀ tọ́lọ́wọ́n bá fún wa níwọ̀n ọba, ó lè fẹ́ máa lo ọpọlọ wèrè fún mi. Ìbéèrè là ń bi ẹ́, ṣe fẹ́ra yín àbẹ́ fẹ́ra yín? Ó ní wáyé tẹ́mi bú Akéwùgbà Gold. Mo ní kí ló sọ ní ẹ tí ò ṣe? Mo ní kí ló ṣe? Ẹ̀yin méjì jẹ́ pé ẹ̀jọ̀ gbádùn papọ̀ àti wá àṣàbá Akéwùgbà Gold ṣẹjọ́ gbádùn àbò mu nǹkan. Búra fún wa pé ẹ̀ méjì ò fẹ́ra yín, búra fún mi. Láti pé kó búra sí tó jọ wà láàrin wa àti bàbá Akéwùgbà Gold, ṣe kó lè búra. Èmi kọ́ ni mo request fún ẹjọ́ yẹn o. Mo ní kó búra sí, kò lè búra ẹ̀. Mo ní bàbá bẹ́ iṣu sẹ́wà ẹ̀, Akéwùgbà Gold ń bẹ́ iṣu sí lẹ́wà ẹ̀. Mo ní kó búra ẹ̀ pé rọ́ọ̀nì kò lè búra. Ẹ máa bẹ́ iṣu sẹ́wà. Ẹ̀wọ̀ olóyin, ẹ̀wọ̀ olóyin ní sẹ́wọ̀ olóyin ní káwọ́lá ní àbẹ́wò àbẹ́wò àbẹ́jì ó bẹ́ iṣu sẹ́wà. Ọmọ ní comedy kan ló máa ń pè, ó máa ń sọ Yorùbá kan, á lọ bẹ́ iṣu sẹ́wà ẹ̀, ó bẹ́ iṣu sẹ́wà, ọ̀rọ̀ burúkú, ó bẹ́ iṣu sẹ́wà olóyin mi ń bẹ̀. Àwọn tó mọ bọ̀bọ̀ tó máa àwọn náà èsì àwé.
Mọ̀ gbọ́ sórí bọ́lá bá múnà kí ìjà rẹ̀ wá báyẹn. Kò lè rórí gbé.
Ẹ wòrọ ó bẹ̀rẹ̀.
Kò lè rórí tó fi gbé irọ́ yẹn. Torí irọ́ tó wà ìpẹ́ńsì fún.
Àní ẹ búra bẹ́ẹ̀, àǹtí mi, ẹ búra.
Ìbòrí ẹ̀ láyé àtọ̀run tó lè Ìjà fún ẹ láyé àti ọ̀run.
Búra fún mi.
Ṣé lè búra? Àti bá ti búra wà láì ní sọ̀rọ̀.
Sáyidì, kò yẹ kó ìwọ́n tó mọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ bàjẹ́ kún ẹ̀gbẹ́ tó ti tún ṣẹ́kù láti máa sọ. Mo ní láti pè mí.
Ọ̀rọ̀ bàjẹ́ wo ló wà lẹ́nu?
Sáyidì, nípa nínú ìṣà láyé ni.
Àǹtí mi.
Èyí tó ń ṣe yìí kí ìṣe blọ́gà yìí.
Àǹtí mi.
Orí afẹ́fẹ́ kan.
Eré ẹ má lo ètèkété, ẹ má lo ètèkété, ẹ má lo Ìbàdàn fún mi o, àǹtí mi. Àwọn ẹgbọ́n mi lẹ jẹ́ o.
Ìbàdàn kẹ̀.
Ẹ mọ̀ fún Ìbàdàn, ẹ gbọ́dọ̀ tọ̀ Ìbàdàn.
Ní wọ́ọ̀kì. Torí kó wọ́n bàbọ̀ tí wọ́n fi aburú láyé àtàkì àmọ̀. Èmi ń sọ ní wọ́ọ̀kì ni.
Àní ẹ búra kí balẹ̀ bọ́ lọ́fìn, ẹ búra kí balẹ̀ lọ́fìn.
Àbí búra fún mi kí n bọ́ bẹ́ẹ̀ má dàgbà.
Ẹ búra, irú búra tí mo múlẹ̀ yẹn, ẹ búra bẹ́ẹ̀.
Búra fún mi kí n gbà, má parọ́.
Parẹ́ mọ́ yín lójú.
So lẹ́yìn pé mo fọlọ́ búra yẹn, ní kí wọ́n rò yẹn nítorí pé kèfèrí ni ẹ. Ẹjọ́ bá jẹ́ kèfèrí láyé, kò ní nígbà
Oníkẹ́fẹ̀ẹ́ ni mi tó mo ní kò búra.
Àǹtí mi.
Ó tún wá ní kí n máa wí nǹkan mi.
Ṣé ẹ má jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ tájọ́ sọ, ọ̀rọ̀ tẹ̀gbọ́n tàbúrò?
Sórí tó ń sọ lọ yẹn. Tó bá gbé ìwọ̀n àlùkù tó fẹ́ gbé sáfẹ́fẹ́.
Ìyẹn kọ́ ni mò ń sọ, ìyẹn kọ́. Máa sẹ́ni kan tó ní WhatsApp yín, àní mo ní nǹkan tó kún kẹ́kẹ́ lọ́wọ́.
Tó fẹ́ gbé sáfẹ́fẹ́.
Ìyẹn kọ́ ni mò ń sọ, ìyẹn kọ́. Máa sẹ́ni kan tó ní WhatsApp yín, àní mo ní nǹkan tó kún kẹ́kẹ́ lọ́wọ́.
Tó o bá ní kó kẹ́kẹ́ lọ́wọ́. Ẹgbẹ́ yìí ń ta ẹjọ́ ń ronú àti taburú ni. Tó o bá ní yẹn náà.
Bẹ́ẹ̀ ní bọ́ọ̀dì láburú.
Tí mi tí n bá ní aburú lẹ́mìí ni èmi máa lọ máa ṣàbúrú yẹn lọ ni.
Àbí?
Tí mo pè é, tí mo sọ pé à ń tẹ́ ṣe ò dáa tí mi ò.
Àbí?
Òun ni mo mọ̀ pè é.
Lórí tó bí wọ́n tó wá ń pè mí láǹtí rẹ lórí fóònù.
Ok, ṣé mi kí pè é láti mi lórí program àǹtí mi Kaola?
Àbí?
Ṣé mi ò kí sọ bẹ́ẹ̀ àǹtí mi Kaola? Ok, lọ́la tó bá ṣe program, àǹtí mi ni máa lò túlẹ̀, máa bú yín, máa kó bò yín lórí tẹ̀ ṣe tí ò dáa.
Saheed ẹ̀ sọmọlúwàbí ẹ̀ òun gbọ́dọ̀ ní ṣe ní ìtumọ̀, kò ní ìtumọ̀ kankan.
Ó ní ìtumọ̀, má parọ́, get out. Ó mí.
Kò ní má nà kankan.
Ó mí.
Ẹni sùúrù, ẹni sùúrù. Mo mọ bàbá Akéwùgbà Gold dáadáa, mo mọ wọn dáadáa, ẹjọ́ lẹ́pọ̀ dáadáa, ẹ̀ẹ́mẹ́jọ lẹ́pọ̀ dáadáa, ẹ má jẹ́
Sọ pé kò yẹ kí n play gbogbo bíbá yìí, ṣùgbọ́n ìwọ ló call fún Kaola. Mo pe jẹ́jẹ́ mi ni mo dúró mi jẹ́jẹ́. Ìwọ ló call fún bíbá yìí kí n fẹ́ play jáde, kò kàn mí bẹ̀. Mo fẹ́ fìdí òdodo múlẹ̀ torí pé o ti lọ parọ́ mọ́ mi pé èmi ń tẹ́tí ẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ fìdí òdodo múlẹ̀ pé irọ́, mi ò tẹ́tí ẹ̀, irọ́ ló pamọ́ mi fún gbogbo àwọn èèyàn. Gbogbo content tó bá wà nú ẹ̀mí ò ní gé kúrò, máa play ẹ̀ jáde, gbogbo ayé máa gbọ́ tó wà bẹ́ẹ̀ ni máa play ẹ̀ jáde. Ẹ̀yin èèyàn, ẹ̀ tẹ́tí gbọ́ ìbéèrè tí fẹ́ béèrè lọ́wọ́ yìí.
Ṣé ẹ̀yin àṣàbà Akéwùgbà Gold, ẹjọ́ máa ń fẹ́ra yín, ẹ fẹ́ra yín nítorí bàbá Akéwùgbà Gold lágbára dáadáa lẹ́ẹ̀ṣẹ̀ fẹ́ra yín.
Kò kàn mí, máa sọ content tó wà ní ọ̀rọ̀ mi.
Ẹ pé mi ò mọ ẹgbẹ́ bàbá Akéwùgbà Gold lásán, ẹ wọ́n lè ṣiṣẹ́ yẹn dáadáa, ẹ lẹ́ni tó lè ṣiṣẹ́ yẹn dáadáa, ẹ lè yọjọ́ rẹ̀. Èmi ẹ pé máa di ọ̀rọ̀ fún yín láti sọ ni ẹ fi yẹn lẹ́sẹ̀ gbẹ kọ̀ ẹ lè yín sọ̀rọ̀, ẹ yín ṣe ókè o.
Ní ọ̀bẹ̀rù Ọlọ́run.
Ẹ sọ pé wà láì kò rí bẹ́ẹ̀, ẹ búra sọ pé kò rí bẹ́ẹ̀, pé tó bá rí bẹ́ẹ̀ báyìí ni kò ṣe rí, ẹ búra.
Ah, Saheed.
Àní ẹ búra, wà láì, ẹ bá búra fún mi sì wà láì mi ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀, ẹ sọ.
Ẹ bá wa share program yìí tá à ń lọ jì lálẹ́ yìí.
Pé mo parọ́.
Níbo ló ti gbọ́ information yẹn?
Àní ẹ búra, ẹ ti pé mo parọ́. Àní ẹ búra, kẹ bá ti búra, wà láì mi ní sọ̀rọ̀ lórí ẹ mọ̀, má dẹ̀ bẹ̀yìn lórí ẹ.
Àbí búra.
Mo búra ló kọ́ náà nǹkan kan tẹ̀yìn àti àti ìgbàgbọ́ pọ̀.
Ah, alájà.
Lẹ́yìn pé àjọ jẹ́ mùsùlùmí.
Alájà.
Kí ló dé tó ń sọ? Kí ló dé tó ń
Ẹ wà bó ṣe ẹ wà bó ṣe wèsè, ẹ wèsè, ẹ má wèsè o, ẹ wèsè.
Fún ẹ tó jẹ́ irọ́.
Alájà, alájà.
Ẹ máa wo ète tó fẹ́ máa lò fún mi tí Kaola fẹ́ lò ó. Ẹ máa wo ète o. Kò dẹ̀ mọ̀ pé 10,000 miles per second lọ́pọ̀lọpọ̀ tàbí fi ṣiṣẹ́ o ò lè beat system wa, o ò gbọ́n tó wa.
Lórí ẹ̀.
Alájà, ó dàgbé nìkan ní ìtẹ́ ìṣe lẹ́fẹ̀ẹ́ jẹ́ kó wọnú ẹ̀. Mo ní kẹ́ búra, ẹ búra pé ẹ má gbọ́ ẹ, ṣé kí n sọ bẹ́ẹ̀ má búra fún yín?
Kí ló mean?
Ṣé kí n sọ?
Ṣé sọ bó ṣe máa búra fún ẹ ló ṣe ẹ àwọn ajẹ́rìí?
Ẹ má lo ikọ̀ fún mi jáde. Ṣé n sọ bẹ́ẹ̀ má búra fún yín? Mi ò sọ̀pọ̀ nù. Ṣé sọ kẹ́ wá bú bẹ́ẹ̀?
Saheed, kí ló dé tó fi pè mí? Wọ́n tó wọ́n tó wọn bá ń tó ń bá mi lọ. Kí ló pè mí sí?
Àǹtí mi.
Mo ti fúró bí aṣọ ọmọ yẹyẹ.
Ẹ bọ ìwọ́n tó pè mí yóò dá ní kankan tó gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni ẹ̀ lálàáfíà kó tó pè mí.
Mi ò gbádùn ló sọ o, ẹ̀mí mi ò lálàáfíà ló sọ o.
Kí ló dé tó wọn bá ìbàjẹ́ yẹn lọ?
Àǹtí mi.
Ìbàjẹ́ òṣùwò.
Kí ló dé tó pè mí?
Inú olùṣẹ́rí ṣe tó máa ń dúró Ẹni mo tún parọ́ mọ́ yín, mo ní kẹ́ búra, màá gbẹ́nu kó ń bẹ̀.
Tó tún parọ́ mọ́ mi lójú mi.
Ṣé n sọ pé máa búra fún yín?
Ẹ wo oníranù tó fẹ́ máa lo ikọ̀ ọkọ̀ bàbá wa akáyè yìí wà bẹ́ẹ̀ tọ́lọ́wọ́n bá fún wa níwọ̀n ọba, ó lè fẹ́ máa lo ọpọlọ wèrè fún mi. Ìbéèrè là ń bí ẹ, ṣe fẹ́ra yín àbẹ́ fẹ́ra yín? Ó ní wáyé tẹ́mi bú Akéwùgbà Gold. Mo ní kí ló sọ ní ẹ tí ò ṣe, mo ní kí ló ṣe ẹ̀yin méjì jẹ́ pé ẹ̀jọ̀ gbádùn papọ̀ àti wá àṣàbá Akéwùgbà Gold ṣẹjọ́ gbádùn àbó mu nǹkan. Búra fún wa pé ẹ̀ méjì ò fẹ́ra yín, búra fún mi. Láti pé kó búra sí tó jọ wà láàrin wa àti bàbá Akéwùgbà Gold, ṣe kó lè búra. Èmi kọ́ ni mo request fún ẹjọ́ yẹn o. Mo ní kó búra sí, kò lè búra ẹ̀. Mo ní bàbá bẹ́ iṣu sẹ́wà ẹ̀, Akéwùgbà Gold ń bẹ́ iṣu sí lẹ́wà ẹ̀. Mo ní kó búra ẹ̀ pé rọ́ọ̀nì kò lè búra. Ẹ máa bẹ́ iṣu sẹ́wà. Ẹ̀wọ̀ lóyin, ẹ̀wọ̀ lóyin ní sẹ́wọ̀ lóyin ní káwọ́lá ní àbẹ́wò àbẹ́wò àbẹ́jì, ó bẹ́ iṣu sẹ́wà. Ọmọ ní comedy kan ló máa ń pè, ó máa ń sọ Yorùbá kan, á lọ bẹ́ iṣu sẹ́wà ẹ̀, ó bẹ́ iṣu sẹ́wà, ọ̀rọ̀ burúkú, ó bẹ́ iṣu sẹ́wà olóyin mi ń bẹ̀. Àwọn tó mọ bọ̀bọ̀ tó máa àwọn náà èsì àwé.
Mọ̀ gbọ́ sórí bọ́lá bá mú Nàìjíríà rẹ̀ wá báyìí. Òun lè rórí gbé.
Ẹ wòrọ ó bẹ̀rẹ̀.
Òun lè rórí tó fi gbé irọ́ yẹn. Torí irọ́ tó wà ìpẹ́ńsì fún.
Àní ẹ búra bẹ́ẹ̀, àǹtí mi, ẹ búra.
Ìbò yẹn láyé àtọ̀run. Tó lè Ìyàtọ̀ ẹ láyé àti ọ̀run.
Búra fún mi.
Ṣé lè búra? Àti bá ti búra wà láì ní sọ̀rọ̀.
Sáyidì, kò yẹ kó wọ́n lọ mọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ bàjẹ́ kún ẹ̀gbẹ́ tó ti tún sẹ́kù láti máa sọ. Mo ní láti pè mí.
Ọ̀rọ̀ bàjẹ́ wo ló wà lẹ́nu
Sáyidì, nípa nínú ìṣà
Àǹtí mi.
èyí tó ń ṣe yìí bí ìṣe blọ́gà ni.
Àǹtí mi, Eré ẹ má lo ètekéte, ẹ má lo ètekéte, ẹ má lo Ìbàdàn fún mi o, àǹtí mi, àwọn ẹgbọ́n mi lẹ jẹ́ o.
Orí afẹ́fẹ́ kan. Ibà bẹ́kẹ̀.
Ẹ mọ̀ pọ́ Ìbàdàn, ẹ gbọ́dọ̀ tó Ìbàdàn.
Ní wọ́ọ̀kì. Torí kó wọ́n bàbọ̀ tí wọ́ọ̀kì aburú láyé àtàkì àmọ̀. Èmi ń sọ ní wọ́ọ̀kì ni.
Àní ẹ búra kí balẹ̀ bọ́ lọ́fìn, ẹ búra kí balẹ̀ lọ́fìn.
Àbí Búra fún mi kí n bọ́ bẹ́ẹ̀ má dàgbà.
Ẹ búra, irú búra tí mo múlẹ̀ yẹn, ẹ búra bẹ́ẹ̀.
Búra fún mi kí n gbà, má parọ́.
Parẹ́ mọ́ yín lójú.
So lẹ́yìn tó mo fọlọ́ búra yẹn, nítorí wọn rò yẹn nítorí pé kèfèrí yẹn. Ẹjọ́ bá jẹ́ kèfèrí láyé, kò ní nígbà
Oníkẹ́fẹ̀ẹ́ ni mi tó mo ní kò búra.
Àǹtí mi.
yín. Àní mo ní nǹkan tó kún kẹ́kẹ́ lọ́wọ́.
Tó fẹ́ gbé sáfẹ́fẹ́.
Ìyẹn kọ́ ni mò ń sọ, ìyẹn kọ́. Máa sẹ́ni nǹkan tó ní WhatsApp yín. Àní mo ní nǹkan tó kún kẹ́kẹ́ lọ́wọ́.
Tó bá ní kó kẹ́kẹ́ lọ́wọ́. Ẹgbẹ́ yìí ń ta ìjọ ronú àti taburú ni. Tó bá ní yẹn náà.
Bẹ́ẹ̀ni bọ̀dì láburú lẹ́mìí àǹtí mi, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Àǹtí mi, tí n bá ní aburú lẹ́mìí ni, èmi máa lọ máa ṣàbúrú yẹn lọ ni.
Àbí?
Tí mo pè é, tí mo sọ pé àǹtí ṣe ò dá àǹtí mi o.
Àbí?
Òun ni mo mọ̀ pè é.
Lórí tó bí wọ́n tó wá ń pè mí láǹtí rẹ lórí fóònù.
Ok, ṣé kìí ṣe pé láti mi lórí program àǹtí mi Kaola?
Àbí?
Ṣé mi ò kí sọ bẹ́ẹ̀ àǹtí mi Kaola? Ok, lọ́la tó bá ṣe program, àǹtí mi ni máa lò sílẹ̀, máa bú yín, máa kó bò yín lórí tẹ̀sẹ̀ tí ò dá.
Láìdé sọmọlúwàbí ẹ̀ òun gbọ́dọ̀ ní ní ìtumọ̀, kò ní ìtumọ̀ kankan.
Ó ní ìtumọ̀, má bàa lọ gan. Ó mi.
Kò ní má nà kankan.
Àǹtí
Omi.